Ìjọba tó bá ń sọ̀rọ̀ ọba nílẹ̀ Yorùbá, ọba Alápẹ̀rù, ìlú Ìpẹ̀rù nílẹ̀ Yorùbá kì í ṣe ìlú tá à ń fọwọ́ sẹ́yìn. If you go to the archives ní University of Ibadan, we are so unique that Ọlọ́run kọ́ dídí dàlú yìí ni. There is nowhere exactly in Yorùbá land lè máa rí oríta mẹ́rin wáyé tó jẹ́ natural creation ló pọ̀ jù, nítorí pé Akẹ̀sán baálẹ̀ ọjà, ọmọ ọba Ọ̀yọ́ ni. Bàbá ìjọba ń fẹ́ ọdún ọlọ́jọba lọ́yọ̀ọ́. Ìtorí àyè pé Akẹ̀sán méjì, ọjà Akẹ̀sán méjì ló wà, ìkan lọ́yọ̀ọ́, ìkan ní Ìpẹ̀rù. Ọkọ tó wá fẹ́, ó jẹ́ Àjàgbé, ó wá jẹ́ ọmọọba ní Ilé Ifẹ̀, but jagunjagun ni, ó máa ń lọ káàkiri ni. Ibẹ̀ ló wọn àti ìyàwó ẹ̀ Akẹ̀sán pàdé níbi ọjà wa yẹn. Wọ́n á sọ pé òun ni bí ọjà jagun, wọ́n wá pàdé, wọ́n wà lábẹ́ ọ̀pẹ. Akẹ̀sán ìyẹn ń ta ọwọ́wọ́, wọ́n fi apẹ́ bò bí apẹ́ yẹn bó ṣe rú nìyẹn. Ibi tá a ti morúkọ wa Ìpẹ̀rù, Ìpẹ́ Apẹ́rù, Apẹ́rù, òun dàtọ̀ di Ìpẹ̀rù. Bàbá bàbá tèmi, ìgbà tó wá gbádé ní 1925, a ti wà ogun òkú wa rí àánú rílé níta tẹ̀dó sí ni. Àmọ́ bí ìpínpà Ìjẹ̀bú division la wà, Àwùjalẹ̀ àwọn náà fún wa ládé. You can now see pé ó ti di mẹ́ta. Ìkẹrin dẹ̀níkẹ̀ àti abára wa ní Rẹ́mọ by location.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí láti lè ṣe Kábíyèsí TV láti ń kàn sí gbogbo ẹ̀yin tí ẹ bá láǹfààní àti máa wò wá lé. Ọ̀dọ̀ bàbá wa Kábíyèsí Aláyélúwà Alápẹ̀rù ti ìlú Ìpẹ̀rù ní a wà nípínlẹ̀ Ògùn, tí a fẹ́ fi ọ̀rọ̀ kan sí méjì wá bàbá lẹ́nu wò lórí ayẹyẹ 20 ọdún wọn tí wọ́n pé lórí àpèrè baba ńlá bàbá wọn tí ń bọ̀ lọ́nà. Ẹ máa bá wa ká lọ.
Kábíyèsí.
Ọ̀rọ̀ orí ajá gbé yìí.
Kábíyèsí, gbogbo ayé ti mọ bàbá wa dáadáa, wọ́n sì ti mọ orúkọ yín, ṣùgbọ́n ẹ̀yin bàbá wa náà lẹ́ní ẹnu ní ọ̀fà láti mọ gbọ́mọ ọ̀tá tó tó ṣe bí òwe sà. Ẹ bá ń kí àwọn ará ilé kẹsì bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ mo kí o, mo kí gbogbo aráàlú àti ìrọ̀nà. Aláyélúwà Ọba Adélékè Adélékan Ìdòwú Báṣíbọ̀ Odòrò karùn-ún Apẹ̀kúnjoyè Alápẹ̀rù tìlú Ìpẹ̀rù Rẹ́mọ.
Kábíyèsí, ẹ jẹ́ á mú báyìí, ọgbọ́n wo lẹ̀ ń dá láti bí 20 ọdún tí ìlú Ìpẹ́rù fi ń dùn, tí ò sí gbọ́n mi gbọ́n ọtí lásìkò tí tìlú nífọ̀kànbalẹ̀? Àwọn ọgbọ́n wo lẹ̀ ń dá, kábíyèsí?
Kò sí ọgbọ́n kan tó kọjá ọgbọ́n Ọlọ́run. Tí Ọlọ́run bá ti tìyàn lẹ́yìn dé orí ìtẹ́ bàbá bàbá ẹ̀, tẹ̀tẹ̀ ní àwọn tẹ̀lé pè tẹ́ máa júbà ẹ̀ pé à báyìí ló ṣe kò rí, tọ́lọ́run dẹ̀ ń gbà bẹ́ẹ̀. Àṣà ìbílẹ̀ wa, èmi ni orò ni o, èmi ni egúngún ni o, èmi ni agẹmọ ni o, èmi ni ẹlúkú ni o, ìfọ̀tọ́lá ni o. Bá ṣe jẹ́ ẹlẹ́sìn Kristi tó, àfi ṣeré, àdẹ̀ fi ètùtù ṣeré, àwọn bá ní bàbá àtọ̀. Nítorí pé ẹ̀mí mi lẹ̀sìn ti gbàgbọ́ ni àti ìbàdí wọ́n mú wá fún wa ni. Nǹkan kan wà tí àwọn bàbá wa ń ṣe, àyè ń ṣe àwọn kìnìún ẹ̀dí ọ̀la, òun ni ló fi ń túbà, ló fi ń túṣẹ.
Ẹ bàbá, oríṣiríṣi ìròyìn láti gbọ́ lọ́tùn lósì lórí àwọn tí ẹ fẹ́ fi jẹ́ oyè àtàwọn tí ẹ fẹ́ fún láwọ́dù á rí pé àwọn èèyàn tó ní kìmí láwùjọ wa ni. Bàbá, kí lẹ rí lára àwọn èèyàn wa ìtẹ́ fẹ́ ní oyè tọ́sí wọn, àwọ́ọ̀dù tọ́sí wọn?
Ènìyàn láṣọ èèyàn, ẹni tó bá ní èèyàn ó ti lówó. Mo rò pé ó dàbí pé ohun Olódùmarè ló ṣe prepare mi fún ìtẹ́ yìí, because iṣẹ́ tí mo ṣe, iṣẹ́ aṣọ́bodè ni. I was once a custom officer, tó yẹ pé iṣẹ́ tó yẹ pé ẹ máa pàdé èèyàn oríṣiríṣi ni. Àwọn Yorùbá dẹ̀ sọ pé àṣelẹ̀ ní àbọ̀ àbá. Mo jẹ́ kan náà tó yẹ pé ìgbà tó wà ní òṣìṣẹ́ oníbodè, tó bá dẹ̀ sọ pé à kíní kan o, ó rójú o, o kò ṣe kókó, wọn á ní pẹ̀lú ọba prince pé àyànjú ẹ̀. Mo rò pé òun ló mú àwọn èèyàn kan fi fà á mọ́ra, kan nífẹ̀ẹ́ wa. Ọ̀rọ̀ yìí sáà àtọ̀rọ̀ àwọ̀dù yẹn, àwọn gbọ́dọ̀ sọ pé òun àwọn pé báwo làwọn ṣe lè fọ́ sí pé ìlọsíwájú fún ìlú Ìpẹ̀rù lórí gbogbo ṣe sọ pé kábíyèsí, ẹ gbọ́dọ̀ dá wa lọ́lá o. Àní kí la fi kí la ṣe fìyàn joyè? Nítorí nǹkan mẹ́ta ni èèyàn ń fi èèyàn joyè kó jẹ́ bí pé àpọ́nlé ẹ̀ńtẹ́nìjọba tipẹ́. Èèyàn ń fi èèyàn joyè ìgbé nítorí pé kó tó wáyé bá yín ṣe sílùú. Èèyàn dẹ̀ ń fi èèyàn joyè kó jẹ́ pé à nǹkan tó ṣe sẹ́yìn, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Ìdí mẹ́ta lẹ́ Yorùbá tí wọ́n fi fi èèyàn joyè nìyẹn. Mo dẹ̀ rú pé pẹ̀lú ẹ̀ tí bá gbogbo àwọn tó fẹ́ gba àwọ́ọ̀dù yẹn, tó fẹ́ joyè yẹn, àwọn tó yẹ pé bí ogún ọdún, 30 ọdún, 40 years ago àtijọ́ wa, àwọn fúnra kan náà sọ pé à mo fẹ́ joyè. Ẹ wo olú IBAC director Kọ́lá Ọlátúnjí, ìgbà tí mo kọ́ gba lẹ́tà pé mo bọ̀ àjọba ọdún ẹni mo kọ́ yà ní Onífàdé yìí, ó dẹ̀ ní oníkábíyèsí, ó ní à kábíyèsí, I will support you, and that day brought out the limousine that brought me down to this town. So ó wúlò, ó ti yá ipa àwọn gbọ́dọ̀ rí pé Ìlọsíwájú ní ìlú wọn. Tẹ́ bá wo bàbá wa Òjòlé Oòduà, ṣe fi èèyàn wájú Adébútú, ìgbà tá à ń bọ̀ lórí oyè, wọ́n ní, "Ah, I will support you and God will support us." Àfi tá a wà yìí, àwọn náà kọ fún wa nítorí pé àwọn rí pé àwọn rí ipa tiwa ní ara tàwọn. Àlùmínà wa ní pé nígbà tí kábíyèsí dórí oyè, àwọn rí ipa tiwa. Ẹ wo gómìnà wa ń sìn tó wà ń bẹ̀ ń sìn, ọmọ ìlú yìí ni wọ́n. Ìṣe ẹ̀gọ́ lè jẹ́rìí sí pé ìgbà táwa ti wà, kì í ní àti gómìnà, kì í ṣe ọ̀rọ̀ 20, 30 years. Ìjọ kan mo lọ sọ́fíìsì wọn ní Èkó pé wọn ò tí ì di gómìnà, wọn ò tí ì di kí wọ́n jókòó. Àlọ́jọ́ àti gómìnà sọ pé wọ́n ní kí làwọn lè ṣe fún mi. Òun ló fi mọ̀ pé títì yẹ títì tó ń fẹ́ sí pé kábíyèsí, this is a present for you. So ló méjì sọ pé àwọn èèyàn gan wọ́n rò pé kábíyèsí ó yẹ ká gbárùkù tì ní ìgbà tiẹ̀ tó pọ̀ ní wọ́n nípa bá tó jẹ tí mo ti dúró ju orúkọ ní parẹ́. Ẹ wo Babcock University tá à ń sọ yìí, wọ́n náà wá sí pẹ̀lú 90 years, àwọn wá sí pẹ̀lú 90 years ago, epo lé àwọn ni àwọn kọ́ lọ sí Ògbólú mọ̀ bẹ́ẹ̀. Wọ́n tún náà padà, àwọn tó wá sí Ìlìṣàn, àwọn wá jẹ́ Adventist College of West Africa. But ìbọ̀tá àdúró yìí níbi 20 ọdún, a ti lọ bá wọn sọ̀rọ̀ ní wọ́n dá campus padà sí Pẹ̀rú. And today the law campus, law and security studies ní wọ́n ṣe ní Pẹ̀rú with the engineering faculty. Go and check your record for the past 10 years, one of the best five students in law school is from Babcock University law student. And those are the type of àwọn ọgọ́ tí ọ̀dẹ́ iṣẹ́ ọmọ pẹ̀lú gan tó gba bẹ̀yẹ kọjá. Ẹ̀dẹ̀bọ̀ orúkọ wa àkẹsọ̀ báyìí ọjà Ọ̀yọ́ láti wá, ọmọ ọba Ọ̀yọ́ lákẹsàn. Kò sí kan tó gbé dé ìlú yìí tí ò kì í ta, kò dẹ̀ sẹ́ tó wá síbi tí ò kì í ṣoríire. Òun ló mú àwọn yẹn kan tó sí law school wípé à tó form association pé ìlú yìí o, àwọn àgbà yìí pé orísun àwọn ni. Ẹ wo ilé epo AD Petroleum ti gómìnà wa yẹn, ìgbà tá kọ́ jẹ́ gbọ́dọ̀ bẹ̀ wọ́n, wọ́n náà wọ́n ń ta àwọn kékèké kékèké pé ó ṣe làwọn ń ta. Mo ní ọmọ àmọ́ ọmọ bá ẹ gbọ́dọ̀ ra ìbàyò o. And we thank God they bought the place. Nígbà tí petrol scarcity àti kerosene wà, kò sí gbogbo Nàìjíríà ìbà ìdọ̀tí wọn rẹ̀ po. And as at today, ilé epo yìí sì ó ti bí over 250 outlets. Tẹ bá dé VGC, tẹ bá dé Ìbàdàn, tẹ bá dé káàkiri, tẹ bá dé Alápẹ̀rẹ̀, tẹ bá dé Kẹjà, ẹ bọ́, tẹ bá dé ọba, ẹ bá lọ sí Àbújá. So àdúgbò pé àwọn kan sọ pé ìgbà tó bá yìí sọ wà bọ̀ kábàá tó sọ pé Ọlọ́run gbà pé kọ́ àwọn òfin ọ̀rọ̀ Ọlọ́run ṣeré, àdẹ̀fẹ́ àwọ̀ ṣeré, àdẹ̀fi ṣẹ̀ṣẹ̀ ṣeré.
Àwọn orí adé wo ni ká máa retí tó rà mọ̀ pé káwọn ọba mọ́ra dáadáa, wọ́n sì fẹ́ràn yín?
Àwọn bàbá Aláàfin ọba wa tó bá sí pé bàbá Àwùjalẹ̀ àgbà ti dé ni, nígbàtà ìṣẹ́jú 10 àbáwọn ní ṣọ́ọ̀ṣì ni. Bàbá Akíolú, ìgbà tó wà ọlọ́pàá, èmi wà ní custom, and we are still getting, and thank God the chairman of our committee of 20th anniversary is AIG Itaya Dapini, who is a ọmọ tó yẹ pé ọmọ bíbí ìlú Èkó ni, ọmọ Alhaji Smith ni, who is not the chairman of Police Service Commission. Kẹ́ máa mọ̀ pé kò ní ọ̀dẹ̀ àwọn ọ̀rẹ́bọ̀dẹ̀ ní kẹ́ wọn ò ní gbẹ̀yìn.
Kábíyèsí aláṣẹ èkejì òrìṣà o.